Pẹ̀lú ìgbìyànjú láti mú ìgbéga bá ìmọ̀ ìṣirò, ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣirò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Mathematics Association of Nigeria (MAN), ti bu ọlá fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó perégedé, olùkọ́ àti akẹ́kọ̀ọ́ níbi ayẹyẹ àmì ẹ̀yẹ tó wáyé ní Ìjẹ̀bú-Òde Grammar School. Akọ̀ròyìn wa Zainab Ọpẹ́níyì lóníròyìn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ayẹyẹ àmì-ẹ̀yẹ àkọ́kọ́ fún ìdánilẹ́kọ̀ọ́ ti Ẹgbẹ́ Onímọ̀ Ìṣirò lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Mathematics Association of Nigeria (MAN), jẹ́ ọ̀kan lára ayẹyẹ tó ń fi iṣẹ́ takuntakun àti àṣeyọrí nínú ìwádìí àti ètò ẹ̀kọ́ ìṣirò hàn. Kọmíṣánná fún Ètò Ẹ̀kọ́ nínú Ìmọ̀ Ìjìnlẹ̀ àti Ìmọ̀ Ẹ̀rọ fún Ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ alága ọjọ́ náà, Ọ̀jọ̀gbọ́n Arígbábuwó gbóríyìn fún àwọn àlejò àti ẹgbẹ́ náà nígbà tí olùdánilẹ́kọ̀ọ́ níbi ayẹyẹ náà, Ọ̀mọ̀wé Yusuf Adéọlá, Alákòóso tó tún jẹ́ adarí àgbà fún agbègbè Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀ lórí àkòrí tí wọ́n pè ní "Àwọn Olùkọ́ Ìṣirò: Bíbu ọlá fún àwọn olùkọ́ àti akọ́ṣẹ́mọṣẹ́ nínú ìmọ̀ ìṣirò". Ó ṣe àfihàn ipa pàtàkì tí ètò ẹ̀kọ́ ìṣirò ń kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú ni ọ̀rọ̀ ìkíni káàbọ̀ wáyé látọ̀dọ̀ alákòóso ẹgbẹ́ onímọ̀ ìṣirò Ìjẹ̀bú, Alhaja Balógun Halima Olúwatóyìn, níbi tó ti tẹnu mọ́ ìdí ayẹyẹ àmì-ẹ̀yẹ náà láti ṣàfihàn iṣẹ́ takuntakun, ìfaradà àti ìfarasíṣẹ́ àwọn olùkọ́ni àti adarí tí wọ́n fọwọ́ pàtàkì mú ìmọ̀ ìṣirò nípa gbígbé àṣà ìṣirò lọ síwájú. Àwọn tó gba àmì-ẹ̀yẹ náà fi ìdùnnú àti àtìlẹ́yìn wọn hàn sí ẹgbẹ́ náà, nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tó gba àmì-ẹ̀yẹ náà dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ náà, wọ́n sì tún gba àwọn ẹgbẹ́ wọn ní ìmọ̀ràn. Ayẹyẹ àmì-ẹ̀yẹ àkọ́kọ́ ẹgbẹ́ MAN jẹ́ móríyá fún àwọn tó ń bọ̀ lẹ́yìn láti tẹ̀lé ipa ìmọ̀ ìṣirò àti láti kó ipa pàtàkì nínú ìdàgbàsókè Nàìjíríà.